ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله تعظيما لشأنه، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أهل الوفاء والتقى. Adúpẹ́ fún Ọlọ́run, ọba alágbára lé gbogbo ohun tó dá, ọba àṣọ táà kìí fi méjì ròyìn, ọba tí ó bùkátà kankan nínú àwọn ẹ̀dá, àwọn ẹ̀dá la bùkátà Allah subhanahu wa ta'ala, ọba tó dádó fún ara rẹ̀, ọba tí ò ná fi wé, ọba tí ò ná fi jọ, ọba tí ò nẹ́lẹ́gbẹ́. Ọba yìí a kì í a sá a dúpẹ́ fún lé gbogbo oore tó ṣe fẹ́nìkọ̀ọ̀kan wa, èyí tó ti ṣe inú oore, èyí tó ọba dídà ti ṣe fún wa ní oore. Ọlọ́run à ń tọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ kí ìbànújẹ́ wọ̀, Ọlọ́run ò ní jẹ́ kí ó bàjẹ́. Èyí táwa hàn kí lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, kí Ọlọ́run kó wọlá ìdúpẹ́ tí a dúpẹ́ fún yìí, kó jọ kó kára oore èyí tí à ń fọkàn rò kó ṣe fún wa. Ọlá ìkí méjì ọlá jẹ́ kan ṣe ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn ọpẹ́ tí yàn tí yàn fún Allah subhanahu wa ta'ala, à ń tọrọ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala kó bá kẹ́ ànábì sallallahu alaihi wasallam, kó bá wa gẹ́, bákan náà kó bá kẹ́ wọn sàhábà rẹ̀, bákan náà kó bá kẹ́ wọn tabi'ina wa atba tabi'in. Àwọn náà Ọlọ́run ṣàjẹ́ kí ìkẹ́ Ọlọ́run ọba wọ́n ṣàjẹ́ ó lé wa bá mọ́jú ó fò wá dá. Ìwà lèyàn máa ń hù ni, ọ̀rọ̀ lèyàn máa ń sọ ni, ìṣe kan lèyàn máa ń ṣe ni, tí ò ní fi wá nípìn níbi ìkẹ́ ẹ̀gì Ọlọ́run. Ọlọ́run má jẹ́ òkú yẹnu ọkàn wa dípò tí a fi ṣe. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí táwa ń ṣe ní ìjọsìn tó dùn mọ́ ọba dẹ́dà, Ọlọ́run wọ́n ṣàfún wa ṣe kalẹ̀. Èyí táwa ń ṣe bí ìjọsìn táwọn kan ní pé ìjọsìn ni, tó já sí pé nígbà tí a bá fẹ́ mú dé ọ̀dọ̀ ọba dẹ́dà, òfo lápadà mú dé ọ̀dọ̀ ọba dẹ́dà. Ọlọ́run má ṣàbá wa fi dáadáa kò fi pẹ̀lú ẹ̀ fún wa o. Dákun fi dáadáa fi pààrọ̀ ẹ̀ fún wa o. Kò jẹ́ wa kúlẹ̀, kó jẹ́ ká wá lọ gbogbo ìgbà tá padà wá lò, Ọlọ́run má ṣàjẹ́ á lò pẹ̀lú àlàáfíà ara, ká lò pẹ̀lú Ìsìlámù èyí má ní tó péye. Nígbà tí a bá fẹ́ wá lọ, Ọlọ́run má ṣàjẹ́ á lọ lẹ́yìn tó kẹ̀, lẹ́yìn tó fèéjì. Ọlá ìkí méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí ètò wá sí wa ní òní, a sọ̀rọ̀ fúnra wa nípa àlàyé nípa mùjíza. Èyí ni ìwọ̀n tí ń kó agara bá ní. Inú àwọn mùjíza tí Ànábì gbé ṣe, òun náà ni al-Isra wal-Mi'raj. A túmọ̀ tí ń jẹ́ Isra, a túmọ̀ tí ń jẹ́ Mi'raj. Inú àwọn mùjíza tí Tó ṣe ká ní pé kò ṣẹlẹ̀ fún ànábì kan náà, àwọn ànábì Ọlọ́run ọba, òun náà ni mujiza al-Isra wal-Miraj. Kò ṣẹlẹ̀, ànábì kan ò lọ sí sánmà láàyè. Gbogbo àwọn ànábì tá mọ́ gbọ́ bí ànábì sallallahu alayhi wa sallam tó pàdé wọn ní sánmà, wọ́n lọ lẹ́nu tó ṣe ká ní pé wọ́n ti kú ni. Gẹ́gẹ́ bí wọn táwa náà ṣe máa ń pé gbogbo ìgbà tí ẹ̀mí mùsùlùmí bá fẹ́ jáde, ẹni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, ẹ̀rí ẹ̀mí ó jáde táwọn màlẹ́kà ó padà wé. Ọlọ́run ní tawaffatu rusuluna wa hum la yufarritun. Àwọn màlẹ́kà àwọn ni wọ́n ń gbẹ ẹ̀mí, ni wọ́n ń wé ẹ̀mí, àwa ń wé ara. Wọ́n wá fílẹ̀ ló wà lọ sí sámà, wọ́n máa ṣílẹ̀kùn sámà fún wa futihati sama fakanat abwaba. Sámà tí a rí, ihun tó ní ìpele ìpele ni, ìpele kọ̀ọ̀kan náà ló sì nílẹ̀kùn rẹ̀. Ẹ̀rí àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ṣíwájú ànábì sallallahu alaihi wasallam, gbogbo wọn wọ́n lọ ní ìgbà tí wọ́n ti kú ni, gẹ́gẹ́ bí ẹ̀mí mùsùlùmí, ẹ̀mí mùmìnì tó bá kú, ibi tó padà jẹ́ ibùgbé rẹ̀ òun náà ni sánmà. Lakinnahu alayhi salatu wassalam, àmọ́ ṣùgbọ́n ànábì sallallahu alayhi wasallam ó lọ ní ààyè ni, ó sì padà wá ní òru ọjọ́ kan. Nígbà tó dé sí ìlú Makka tí ń fún wọn ní ìròyìn pé òun lọ sí Baitul Maqdis ní Jerusalem, àwọn kùfàr, àwọn ará ilé Makka, àwọn kèfèrí ibẹ̀, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́. Kódà wọ́n bí láwọn ìbéèrè pé báwo ni Baitul Maqdis ṣe rí. Ọlọ́run sì ṣí wọn tí ń jẹ́ gàgà fún Ànábì sallallahu alaihi wasallam pé kó máa rí. Kódà àwọn tí ìrìn àjò tí wọ́n ń bọ̀ wá sí ìlú Mákà lásìkò náà, Ànábì sallallahu alaihi wasallam ó fi yé wọn, ó sì níbi báyìí ni wọ́n ti dé, àkókò báyìí wọ́n padà dé. Ànábì sì sọ, ó sì rí bẹ́ẹ̀. Ma'a dhalika, pẹ̀lú bẹ́ẹ̀ náà wọ́n padà gbà fún. Ṣẹ̀rí ẹ̀mí yìí, ẹni tọ́lọ́run bá fẹ́, ẹ̀mí tó bá dẹ́dà bá fẹ́ fi mọ̀nà, ìrọ̀rùn ni ló mọ̀nà. Àmọ́ ẹ̀mí tó bá dẹ́dà bá fẹ́ fi mọ̀nà, kò sẹ́ni tó fi mọ̀nà. Ẹgbẹ̀rún wàlí Ọlọ́run bó lè fi mọ̀nà. Idha famal muradu bil Isra, kí wá la ń pè ní Isra? Wa huwa zahabuha alayhi salatu wassalam min Makkah al-mukarramati ila Bayt al-Maqdis fi Palestine bi suhbati Jibril alayhi salatu wassalam fi juz'in min laylatin. Òun náà ni ìrìn àjò lílọ ànábì sallallahu alaihi wasallam tó kó Makka, haram Maki, ní báwo la ti ń pè mọ́sálásí ní Makka, ó lọ sí Jerusalem ní mọ́sálásí lọ́hùn pẹ̀lú Malaika Jibril alayhi salatu wassalam ní apá kan nínú òru ní gbogbo ìṣẹ̀lẹ̀ yìí fi ṣẹlẹ̀. Hadha ma nusammihi isra'an, òun là ń pè ní Isra, ìrìn àjò ní alẹ́ kó lu Makka lọ sí Baitul Maqdis, ẹ̀rí Jerusalem. Wal Miraj, kí là ń pè Miraj? Su'uduhu alayhi salatu wassalam min Baitul Maqdis ila samawati al-ula fi tilka layla hatta wasala ila as-sama'i as-sabi'a. Allahu akbar. Òun náà ni ìrìn àjò lẹ́ni tí ń gun sámà lọ, ó dé sámà àkọ́kọ́, ó dé sámà èkeje, ó dé sámà èkejì, sámà ẹ̀kẹta, fi wá kan sámà èkeje, ibi tí òpin sámà tó pin sí ní alẹ́ ọjọ́ ọjọ́ kan, hatta wasala ila sama'i sabi wa kana dhalika bi jasadin wa ruhihi. Ànábì lọ pẹ̀lú ara àti ẹ̀mí. Tó bá ṣe ká ní pé pẹ̀lú ẹ̀mí nìkan ni ànábì lọ ni, má jadalahu ahadun, èèyàn kò ní bá ànábì ṣe fanfàlẹ́ rẹ̀, nítorí pé wọ́n ní àlágọ̀ ó lọ ni, Pẹ̀lú ẹ̀mí ẹ̀ lẹ́yìn tó lálàá ni. Lakinnahu unrija bi jasadihi wa ruhihi ala sahih, léyìí tó fẹsẹ̀ múlẹ̀ lọ́dọ̀ àwọn àfa ní pé ànábì lọ. Bẹ́ẹ̀ náà Al-Qur'an sì gbé bí abdihi al-abd, tàbá ní ẹwú Ọlọ́run ọba tí sì ń bẹ láyé, agbèrò pé ẹwú Ọlọ́run ọba yìí òun náà àti ohun tí ń jẹ́ ẹ̀mí tí ń bẹ lára rẹ̀, nítorí tẹ́mi bá kú lára èèyàn ti di kòròfo, kò tún padà wúlò mọ́. Ọlọ́run sọ fún èmi àti yín pé subhanalladhi asra bi abdihi laylan minal masjid al-haram ila al-masjid al-aqsa alladhi barakna hawlahu linuriyahu min ayatina. Ọlọ́run ní mímọ́ fún Allah subhanahu wa ta'ala, ọba tí ó mọ́ kò níbi àròpọ̀ ìjọsìn. Li'anna man abada duna Allah subhanahu wa ta'ala fahuwa mushrik. Gbogbo ẹni tó bá ṣe nǹkan àmì tó yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala, ẹlẹ́bọ ni, tí ó sì tàbí ṣùgbọ́n. Man abada duna Allah subhanahu wa ta'ala fahuwa mushrikun. Tí yẹn bá ṣe nǹkan àmì tó yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala, ẹlẹ́bọ ni. Faman abada ma'a Allahi ilahan ghayrahu fahuwa mushrikun. Ẹni tó sí Ọlọ́run, ma'a dhalika abada ma'ahu, ó sì kan àmì tó yàtọ̀ sí Ọlọ́run, nítorí gbogbo ohun tí yóò padà sìn lẹ́yìn Ọlọ́run ọba, ìwọ̀n tó kéré sí Ọlọ́run ọba ni. Kullu shay'in dunahu, gbogbo kan tó yàtọ̀ sí Ọlọ́run ọba, ìwọ̀n tó kéré sí Ọlọ́run ọba ni. Èèyàn wá sin ọba adẹ́dà, wá sí ìkan àmì pọ̀ mọ́ ọba adẹ́dà, fahuwa mushrik. Tí èèyàn bá ń kírun, tí ń sin ìkan àmì, tí ń wá agbára àmì, agbára tí Ọlọ́run ọba ò fẹ́ fún, tí ń wá lọ́dọ̀ olòmíì, agbára tó sínú kádàrá rẹ̀ tí Ọlọ́run kọ sínú kádàrá rẹ̀, tí ń wá lọ́dọ̀ ọ̀kan mi tó yẹ fi di ìkan tó bá dẹ́dọ̀ òkọ fúnú kádàrá rẹ̀, subhanallah, fahuwa mushrik, ẹlẹ́bọ ni. Gbogbo ẹni tó bá pè yẹn lọ síbi ìpè yẹn, fahuwa mushrik, ẹlẹ́bọ ni. Wa in kana aliman, kódà táwọn èèyàn bá ń wo pé olùmọ̀ ni, fahuwa mushrik, ẹlẹ́bọ ni tó sì tàbí ṣùgbọ́n a ò gbọ́dọ̀ ṣe èméjì nípa ẹ̀. Ẹ̀rí ìdán fallah subhanahu wa ta'ala asra bi abdihi laylan, ní alẹ́ ẹjọ́ kan, láti Masjid al-Haram, masalasi Makka, lọ sí Baitul Maqdis, láti fi lọ máa Nabi sallallahu alaihi wasallam, láti lè fi jẹ́ kó mọ̀ àwọn àmì Ọlọ́run ọba. Ẹ̀rí àfáwà Ibn Qayyim al-Jawzi yaqul, oni usira bi rasulillahi sallallahu alaihi wasallam bi jasadihi ala sahih. Ànábì lọ sí ìrìn àjò nínú sánmà, Ànábì lọ láti Masjid Haram ila Baitul Maqdis, ìrìn àjò ni tó wáyé ní alẹ́. Ànábì lọ pẹ̀lú ara rẹ̀ ni, Ànábì ò lọ pẹ̀lú ẹ̀mí, kìí ṣàlà. Rakiban alal buraq, ogun tí ń jẹ́ dábà tó ṣe ká ní pé àpèjú inú àwòrán dábà yìí ó farajọ ẹṣin. Suhbata Jibril alayhi salatu wassalam, lẹ́yìn tó wà pẹ̀lú Malika Jibril. Fanazala hunak, Ànábì wá dé Baitul Maqdis ní Jerusalem sallallahu alayhi wasallam. Ànábì ṣe kí ni? Salla bil anbiya imaman. Ànábì kírun fáwọn, ó kírun fáwọn gbogbo àwọn ànábì Ọlọ́run tó jẹ́ ìmáàmù wa. Ṣẹ́rí àwọn umuru kan bẹ, al-umur al-ghaibiyya, al-umur al-ghaibiyya, ihun tó jẹ mọ́ ohun tó jẹ gbogbo ohun tó ti jẹ mọ́ ìmọ̀ kọ̀kọ̀ tó bá ti wáyé fil Qur'an, tó wáyé nínú sunna as-sahiha, al-wajib ala al-muslim, èyí tó ṣọ̀ràn yà léyìí mùsùlùmí ní pé kí ni? At-taslim, kójú pa jẹsẹ̀lẹ̀ fọlọ́run ọba, kójú pa jẹsẹ̀lẹ̀ fún láti lè gbà gbogbo àwọn ọ̀rọ̀ míì tí a fi mọ́kún yẹn, ariwo lásán ni tó lè jókòó, pàǹtí tó péjọ ni. Gbogbo ohun tó bá ti jẹ́ umur ghaibiyya láyé tí a ti bá umur ghaibiyya nínú ẹ̀sìn, tí a bá nu Qur'an, tí a bá nu àwọn sunna tó fẹsẹ̀ múlẹ̀, mùsùlùmí ó jùpá ju ẹsẹ̀ láti gbà ní. Bẹ́ẹ̀ ni Naam. Ànábì sallallahu alaihi wasallam wá ṣe kí ni? Ó so ohun tí ń jẹ́ ohun tó gbé yìí, al-Buraq yìí, ó so mọ́ kí ni? Ó so mọ́ ara lẹ̀kùn masalasi. Ẹ̀rí, ó wọ masalasi, ó kírun fáwọn ànábì Ọlọ́run bá dẹ́dà. Wa ba'da dhalik, lẹ́yìn ẹ̀, urija bihi tilka al-layla min Baytil Maqdis ila as-sama'i ad-dunya. Ànábì wa gbéra, wọ́n gbé lọ bẹ́ẹ̀, ó lọ sí sámà àkọ́kọ́ tí jẹ́ sámà lé ayé. Ànábì lọ sí, ànábì débẹ̀. Fastaftaha lahu Jibril. Jibril wá tọ́ pé ma ń bọ̀ pẹ̀lú ewu Ọlọ́run ọba, ẹn tó ṣe ká ní pé Sayyidul Bashar, aṣíwájú gbogbo ohun tí ń jẹ́ ìran ẹ̀dá láyé. Fafutiha lahu, wọ́n ṣílẹ̀kùn fún. Fara'a hunaka Adama abal bashar. Ànábì rí babaláwa Adama alayhi salatu wassalam, bàbá gbogbo wa pátá yányá. Fasallama alayhi, ànábì sálámà sí. Èyí ni ẹ̀kọ́ ni gbogbo ẹni tó bá wọlé yẹn ni máa sálámà sí síyàn. Pẹ̀lú pé Nabiyullah Muhammad sallallahu alayhi wasallam níbi ipò, ànábì ju Ádámà lọ níbi ipò lọ́dọ̀ Ọlọ́run ọba tí ò sí tàbí ṣùgbọ́n bẹ́ẹ̀. Ma annahu inda dukhul sallama alayhi. Ìgbà tó wọlé ó sálámà ni. Tó bá jẹ́ táyìn tó bá wọlé yẹn, má ní káwọn ọmọ kí wọ́n sálámà sí, kí àwọn náà gbọ́dọ̀ sálámà sí ẹ lákọ̀ọ́kọ́. Ìwọ ló wọlé pẹ̀lú gbogbo kàrámà tó bá lẹ́dọ̀ọ́ fún ẹ, ìwọ ló sálámà sí wọn nígbà tí ó bá wọlé. Kò wá sí òpó téyàn ó ní tíyàn bá wọlé yẹn, èèyàn gbọ́dọ̀ sálámà sí yàn ni. Èyí báyìí iná àwọn àwòkọ́ṣe eré ìwà rí tí a kọ́ láti ọ̀dọ̀ ànábì sallallahu alayhi wa sallam. Nata assa bi rasulillahi sallallahu alayhi wa sallam. A gbọ́dọ̀ gbìyànjú láti mọ̀ kọ́ṣe ànábì. Fún gbogbo ẹni tó bá ní àròjinlẹ̀ tí sì ń rò pé ìjọ ọjọ́ kan òun ó dòó, òun ó ṣe ìṣòro ṣẹ́, ó yẹ ká kọ́ṣe ànábì. Sallama ala Adama alayhi salatu wassalam. Ó sálámà sí babaláwa Adama, farahaba bihi wa radda alayhi salam. Ó bá ṣe kíni? Wa marhaban bí ibn Salih wa nabi Salih. Marhaban bí ibn Salih wa nabi Salih. Máa wọlé ìwọ ọmọ rẹ̀, ọmọ dáadáa, wa nabi Salih, ànábì dáadáa. Ẹ̀rí. Wa aqarra bi nubuwatihi, ó fi rinlẹ̀ pé ànábì Ọlọ́run ọba ni. Ẹ̀rí pé marhaba bí ibn Salih wa nabi Salih. Wa arahu Allahu arwah as-su'ada an yamini. Ọlọ́run fi hàn àwọn ẹ̀mí ẹni rí, àwọn tán wáyé tí wọ́n wá ṣe rí, awáyé wá ṣe rí inú àwọn ẹ̀mí. Ọlọ́run ní pé kí wọ́n bẹ ní ìhà ọ̀tún rẹ̀, ìhà babaláwa Ádámà alayhi salatu wassalam. Wa arwah al-ashqiya an yasarihi, àwọn ẹni bí àwáyé wá ṣèkà, àwáyé wá ṣe bí nínú àwọn èèyàn, wọ́n ń bẹ bẹ́ẹ̀. Àwọn kan ń bẹ tí wọ́n bá ṣoore ó yí wọn lọ́wọ́ ni, ìkà ni wọ́n wáyé wá ṣe. Àwọn kan sì ń bẹ oore ni wọ́n máa ń ṣe, tí wọ́n bá ṣèkà ó yí wọn lọ́wọ́ ni, kì í ṣe wà wọn. Àwọn tí wọ́n ń ṣèkà ni, àwọn ẹni bí ni, wọ́n ń bẹ ní apá òsì anabi Adam alayhi salatu wassalam. Thumma urija bihi ila as-samaa athaniya, wọ́n tún wá gbé bẹ́ẹ̀ lọ sí sámà ẹlẹ́kejì. Fastaftaha lahu, Malaika Jibril ó tọrọ pé kán ṣílẹ̀kùn fún, wọ́n wá ṣílẹ̀kùn fún. Fara'a fiha Yahya bun Zakariya wa Isa ibn Maryam. Ó wá rí Yahya ibn Zakariya, ó rí Yahya ọmọ Zakariya ànábì Ọlọ́run, ó rí Isa ọmọ Maryam. Falaqihima, ó pàdé wọn, wa sallama alayhima, ó sálámà sáwọn méjèèjì. Faradda alayhi, àwọn méjèèjì anda sálámà, anda lóhùn. Tí yẹn bá sálámà sí èèyàn máa dáyàn lóhùn ni. Kò sí ohun tí èèyàn ó ní gẹ́gẹ́ bí ọdún, èèyàn ò lè jà nábì lọ. Kò sí ohun tó kó sí bí ọdún, ò lè ju Kùránì lọ. Kò sí ohun tó kó sí ọdún, ò lè ju Ọlọ́run lọ.
Ọlọ́run ní nígbà tá a bá sálámà sí èèyàn máa ń dá sálámà lóhùn ni, èèyàn máa ń dẹ́ni tó sálámà, èèyàn máa ń dá padà ni. Àwọn kan bẹ wọ́n ní a èmi àti àjọ kẹgbẹ́ sálámà, èmi àti bàbá ẹ̀ lájọ kẹgbẹ́ sálámà. Ọ̀kọ́rọ̀ ni, kò gbọ́dọ̀ jáde lẹ́nu mùsùlùmí. Ẹ̀rí faradda alayhi, pẹ̀lú pé wọ́n kéré sí, radda alayhi assalam wa rahaba bihi, wọ́n tó pọ́nlé. Wọ́n ní marhaba bí akhi salih, bí akhi salih, aw bil akhi as-salih, marhaba bil akhi as-salih wa nabi salih, marhaba bil akhi salih wa nabi salih. Máa wọlé ìwọ máa yára ànábì rí. Lẹ́yìn ànábì Ádámà àtànábì Ibrahima, lẹ́yìn ànábì Ádámà àtànábì Ibrahima, kò séyàn kan tó pe ànábì ní ọmọ, gbogbo wọn pè ní ọmọ ìyá. Ẹ̀rí, wọ́n pè ní ọmọ ìyá. Fa aqarra bi nubuwatihi, àwọn méjì fi ìjẹ́ ànábì wọn fi rinlẹ̀. Àwọn méjì fi ìjẹ́ ànábì ẹ̀ fi rinlẹ̀. Thumma urija ila as-sama'i thalitha, thumma urija bihi ila as-sama'i thalitha, wọ́n wá gbé lọ sí sámà ẹlẹ́kẹta. Fara'a fiha Yusufa, ó padà rí Ànábì Yusuf alayhi salatu wassalam, ó padà rí Ànábì Yusuf alayhi salatu wassalam. Fasallama alayhi, ó sálámà sí. Faradda alayhi, òun náà dá lóhùn. Wa rahaba bihi, ó padà ṣe ní marhaba pé kó máa wọlé. Wa aqarra bi nubuwati, òun náà ní marhaba bil akhi salih wa nabi salih, máa wọlé ìwọ máa yá rí ànábì rí. Ànábì Yusuf ń wá lára ó kí pé ìjọ ọmọ ìyá ni, ọmọ ìyá ni wọ́n. Ànábì Ádámà àti ànábì Ibrahima, àwọn ni wọ́n ṣe kí ni, wọ́n kí ànábì pé máa wọlé ọmọ rí ànábì rí. Summa urija bihi ila sama'i rabi'a, wọ́n wá tó wá gbé lọ sámà ẹlẹ́kẹ̀ẹ́rin. Fara'a fiha Idrisa fasallama alayhi, ó yí ànábì Idrisa alayhi salatu wassalam, fasallama alayhi, ànábì sálámà sí gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ẹni tó bá wọlé kó sálámà sí ẹni tó wà nulẹ̀. Ẹ̀rí faradda alayhi, òun náà dá lóhùn. Wa rahaba bihi, ó wá kí pé marhaba bil akhi salih wa nabi salih, máa wọlé ìwọ máa yára ànábì rẹ̀. Wa aqarra bi nubuwati, òun náà fi ìjà ànábì ẹ̀fín rẹ̀. Èyí náà Ànábì Yusuf alayhi salatu wassalam, ànábì Idris alayhi salatu wassalam. Summa urija bihi ila samai al-khamisa, wọ́n wá gbé lọ sí sámà ẹlẹ́karùn. Fara'a fiha Haruna ibna Imran, orí Haruna ọmọ Imrana. Fasallama alayhi, ó wá sálámà sí. Faradda alayhi wa rahaba bihi, òun náà ó dá sálámà padà, ó ṣe marhaba rẹ̀ pé marhaba bil akhi salih wa nabi as-salih, máa wọlé wọ́n máa yára ànábì rẹ̀. Summa urija bihi ila samai sadisa, wọ́n wá gbé lọ sámà ẹlẹ́kẹ̀ẹ́fà. Falaqiya fiha Musa ibna Imran, ẹ̀yìn ó wá rí ànábì Musa alayhi salatu wassalam ọmọ Imrana. Fasallama alayhi, ó sálámà sí. Faradda alayhi, òun náà dá lóhùn. Farahaba bihi wa aqarra bi nubuwatihi, òun náà ṣe marhaba rẹ̀, marhaba bí al-akh as-salih wa nabi as-salih, máa wọlé ìwọ máa yára ànábì rẹ̀. Falamma jawazahu baka Musa, ní ìgbà tí ó gbẹ̀gbẹ̀ Musa tó kọjá Musa, Musa sọkún. Faqila lahu, wọ́n wá ń sọ fún Musa pé ma yubakik, èmi ló dé, kí ni pẹ̀lẹ́kún? Qal, faqal, anábì Musa wá ń sọ báyìí pé abki, ma ń sọkún, li anna gulaman bu'itha min ba'di yadkhulu janna min ummatihi akthar mimma yadkhuluha fi min ummati. Ó ní arákùnrin tí wọ́n gbé dìde yìí lẹ́yìn mi, àwọn tí ó padà wà lìjánà nínú àlùmọ̀ rẹ̀ wọ́n pọ̀ jù wọn tó padà wà lìjánà lọ nínú àlùmọ̀ tèmi Musa. Ẹ̀rí àánú àwọn ànábì Ọlọ́run ọba sí wa la fi máa sọ pé nígbà tó bá jẹ́ ṣáfákọ̀ àwọn ànábì sí wa, orí bẹ́ẹ̀ lórí rahma Ọlọ́run ọba, ìkẹ́ Ọlọ́run ọba, fífẹ́ràn Ọlọ́run ọba ẹrú, ó ní agbára léyìí tó pọ̀.
Wallahi, Ọlọ́run fẹ́ràn wa ju ara wa lọ. Gbogbo ohun tí kàn wá yẹn táwọn ọ̀ká ní pé Ọlọ́run ò tí ì gbé kú yẹn, àyẹ̀mọ́ tí ì gbé kú, oríire ní fún ẹ. Wallahi, gbogbo ohun tó bá kẹrú kó mọ̀ pé ìbẹnu kádàrá tòun ni, kó sì wá kan nìna ìnira tí ń rí bẹ̀ ní fi ń sọ pé èyí ò gbọdọ̀ kàn mí. Àmọ́ tọ́lọ́run bá ṣe ohun tí ń jẹ́ gàgá fún tí wọ́n fi ń wáyé, làzọ́là sáàjìdá ní ila qiyami sáà, ló sì sùjádà fọba àdẹ́dà tí ò ní gbé sókè lónìí, kó kálìkìyàmọ̀ bá òun bẹ̀, kó òun kú kálìkìyàmọ̀ bá òun bẹ̀, ó bẹ́tà fóun. Gbogbo ohun tí ọba dẹ́dà bá ṣe fún ẹ, òun ló dára o. Wallah, gbogbo ohun tí ọba dẹ́dà bá ṣe fẹ́ ló dára. Ìdán ẹ rí pé ọba dẹ́dà nífẹ̀ẹ́ wa. Ibi ìfẹ́ tí ọba dẹ́dà nífẹ̀ẹ́ wa nípa àwa gan láàní, àwọn ò nífẹ̀ẹ́ ra wa láyìn ra wa náà, àwa nífẹ̀ẹ́ ra wa láyìn ra wa. Kódà ọmọ èdè ni ò nífẹ̀ẹ́ ra rẹ̀, ọmọ èdè nìyàn ọ̀tá ara rẹ̀ ni. Àwọn kan ń bẹ nísìn tó ṣe ká ní pé wọ́n kọ̀fẹ́ ni pé má jẹ́ o, tó bá jẹ́ àárín òní tètè lọ olòmíì jíjẹ. Ibẹ̀ láti mọ̀ pé a fẹ́ràn ra wa, Ọlọ́run fẹ́ràn wa jù wá lọ. Kí ọba dẹ́dà kí ó kún wa. Àdébí á padà dúró pẹ̀lú ìyọ̀ǹda Allah subhanahu wa ta'ala, á tó mọ̀ gbọ́rọ̀ ra wa nínú apá èkejì èyí tí a wí yìí náà. Ọlọ́run má ṣe ní àwímọ̀ fún wa, àwọn náà tá à ń gbọ́, Ọlọ́run ní ṣe ní àgbọ́mọ̀ fún wa. Ọlá ìpín méjì Ọlọ́run, ibi tí a ti ń bá ládàá rẹ̀, Ọlọ́run má ṣàjẹ́ àrí o. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣọlọ́. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa, wassalatu wassalamu la attammani la akmalani as-sarmadani ala rasulillah wa ala alihi wa sahbihi ahli alwafa'i wa tuqa. Lẹ́yìn ọpẹ́ tíyàn tíyàn fún Allah subhanahu wa ta'ala, ọpẹ́ tó nẹ́là, ọpẹ́ tó níbi tó ti pín sí fún Allah subhanahu wa ta'ala, ìkẹ́ ìgẹ̀ à ń tọ́ rẹ̀ lórí fún Anabi sallallahu alaihi wasallam, aṣáájú ẹ̀dá, abiyamọ gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, onílé káyàkáyú. Ìkẹ́ Ọlọ́run ọba lórí àwọn sàhábà rẹ̀, ìkẹ́ Ọlọ́run ọba lórí àwọn tábìín, ìkẹ́ Ọlọ́run ọba lórí tiwọn náà. Ọlọ́run ṣàjẹ́ kí ìkẹ́ ìgẹ̀ rẹ̀ mọ́ṣàjẹ́ ó lé alẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, kó gbọ̀dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ìwọ̀n tẹ́ ó máa ń ṣe tó wá já sí pé kò ní ní ìpín níbi ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba, lọ́rọ̀ ni, níṣe ni, Ọlọ́run má jẹ́ òkú yẹn náà kàn wá dípò tí a fi ṣe o. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọlọ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, nígbà tí a bá ń bá wa lọ ní ti dáadáa, à ń sọ̀rọ̀ nípa al-Isra wal-Miraj. Òun náà ní ìrìn àjò tí Ànábì rìn ní alẹ́ láti ìlú Makka lọ sí ìlú Jerusalem, Philistine, ní masasi tí ń jẹ́ el-Masjidu el-Aqsa. Ẹ̀rí. Lẹ́yìn náà Ọlọ́run á ní kí Ànábì kó rìnrìn kó wọnú sámà lọ, sámà àkọ́kọ́ lọ fi sámà èkeje pẹ̀lú màlẹ́kà Jibril alayhi salatu wassalam. Àwa débi pé ibi tí Ànábì sallallahu alayhi wasallam tó dé as-samai as-sadisa, sámà elékeje, tó ti gbé pàdé Ànábì wa Musa alayhi salatu wassalam, tí ó kí Ànábì Musa, Ànábì Musa pápá padà kí, ó sì rọ̀hábà rẹ̀, ó ṣe marhaba rẹ̀, ó sì gbà pé Ànábì Ọlọ́run ọba ni, ó yìn, ó kì í. Nígbà tí ó gbára Musa tí tún lọ, Musa wá ń sunkún. Wọ́n wá bi Musa pé èmi ló dé tó fi ń sunkún?
Ó ní arákùnrin yìí, àlùmọ̀ rẹ̀, ọ̀pọ̀ náà wọn tí ó gba Ọlọ́run tí wọ́n wọnú àlìjánà wọ́n pọ̀ jọ wọn tó wọnú àlìjánà nínú àlùmọ̀ mi lọ. Summa rafa ila sidratil muntaha, rufi'a ila sidratil muntaha, àwọn gbé lọ sidratil muntaha. Ẹ̀rí sidratil muntaha, igi ni, àyè tí igi hù sí. Ẹ̀rí wọ́n fi yé wa pé ń farajọ sídìrì níbi àwọn àṣe kan, níbi àwọn ìròyìn kan, é sì ń yàtọ̀ sí níbi àwọn ìròyìn míì. Ẹ̀rí sídìrì, ẹni tó mọ sídìrì tí ilé ayé, ẹ̀rí ń farajọ níbi àwòrán kan, àwọn àwòrán kan, é sì ń yàtọ̀ sí níbi àwọn míì. Àwọn ibi tó gbé yàtọ̀ ni pé napuha, èso rẹ̀ tí sídìrì bá so, é máa ń ní èso kan tí máa fẹ́ wà bí rose báyìí. Láwọn tó mọ ibi títí gbé ń so ní ti dáadáa yàtọ̀ sọ́dọ̀ wa bí. Ẹ̀rí wọ́n ní èso tí sídìrì táwa ń rí lérí ilẹ̀ yìí, èso kékeré tí a lè mú sọ́wọ́ báyìí ni, bí bóòlù báyìí ni. Àmọ́ Ànábì fi yé wa nínú hadith pé fa idha nabquha mislu khilal hajar, ó dà gẹ́gẹ́ bí kòkò agbègbè kan tán pé hajar. Hajar. Ànábì máa sá ó fún wọn ní àpèjú, fún àwọn sàhábà ní àpèjúwe kìíní ọ̀hún, sábà wọn tí wọ́n mọ̀ ní àkókò wọn. Ẹ̀rí wa idha waquha mislu adhanil fila. Ẹ̀rí wọ́n ní àwọn ewé rẹ̀, ẹ̀yin náà máa wọn ewé sídìí yìí wa, ìwọ̀n tí a lè mú sọ́wọ́ báyìí ni, tí a sì lè ṣe kíni, a lè fọwọ́ kan fi gbó báyìí ni. Àmọ́ ewé sídìrì ní ọ̀hún, sídìrì tánàbí rí, wọ́n ní misla adhanil fila, ó dàgẹ́ bí tí ìwọ̀n tí ń jẹ́ etí erin àjìnàkú, èyí ni elephant. Summa ghashiyaha firash min adh-dhahab. Àwọn ihun tí wọ́n fi bò, ẹ̀rí gẹ́gẹ́ bí àwọn ìtẹ́ tí wọ́n fi bò, àwọn ìtẹ́ yìí látara góòdù ni wọ́n. Ẹ̀rí wa nur wa alwan, ìmálẹ̀ àtàwọn oríranhan kọ́là àwọ̀. Fatagayyarat, ìmọ̀ ń yí padà, ìmọ̀ ń yí padà. Ẹ̀rí fama ahad min khalqillahi yastati' an yasifaha min husniha. Ẹ̀rí ibi tó ti gbé rẹwà dé, kò sí ọ̀kan nú ẹ̀dá Ọlọ́run ọba tó lè mú ẹwà yìí, tó lè mú ìròyìn ẹwà dé ògóngó. Sallallahu alayhi wa sallam, subhanallah al-karim. Kò séyàn kan níbi tí ó ti gbé rẹwà dé, kò sí ẹ̀dá kan tó lè mú ìròyìn ẹwà tó dé ògógó. Allahu akbar. Summa rufi'a lahu al-bayt al-ma'mur. Wọ́n wá tún gbé dé Bayt al-Ma'mur. Ẹ̀rí wọ́n fi Bayt al-Ma'mur, wọ́n fi hàn Nabi sallallahu alaihi wasallam. Wa idha huwa yadkhuluhu kulla yawmin 70,000 malakin thumma la ya'udun. Inú àwọn ìmọ̀ torí ní Bayt al-Ma'mur, òun náà ni àyíká ń bẹ́ẹ̀bẹ̀ tí àwọn màlàíkà máa ń tọ̀wáfù, tí ó máa ṣe déédéé ohun tí ń jẹ́ ìkábà tí ń bẹ lórí ilẹ̀, tó jẹ́ bí tí ìkábà ṣe wà báyìí, bẹ́ẹ̀ náà ní ń bẹ sánmà. Àwọn màlàíkà ó máa tàwáfù ẹ̀, àwa ń tàwáfù ti ilẹ̀, àwọn màlàíkà ń tàwáfù ti òkè lọ́hùn. Màlàíkà ló máa tàwáfù ẹ̀, sab'una alfa malakin, sab'una alfa malakin, sab'una alfa malakin, 70,000 màlàíkà ní ń tàwáfù ẹ̀ fi kulli yawmin, ní gbogbo ọjọ́, la ya'udun. Tí wọ́n bá ti tàwáfù ẹ̀ níjọ́ kan báyìí, owó fẹ́ wọn wíwọ̀n màlàíkà tó tàwáfù kò tó ṣe kíni, kò tó ṣìnà wọbẹ̀ mọ́, bóun tó fẹ́ tàwáfù ẹ̀. Summa udkhila aljanna, àwọn mú ànábì wọnú àlìjánà. Fa idha fiha habailu lu'lu, àwọn ohun tí ń jẹ́ àpáta òkè ẹ̀ kékèké báyìí àtàrà lúùlù ni. Wa idha turabuha almisk, èèpẹ̀ rẹ̀ látara almiski ni. Wa urija bihi hatta zahir limustawa yes zaha limustawa yasma fi sarif al-aqlam. Ànábì, wọ́n gbé ànábì dé ibì kan Débi pé ànábì ń gbọ́ dúdún kálámù, kálámù tí wọ́n fi ń kọ kádàrá ọmọ èdè nìyẹn. Ẹ̀rí. Sọmọ urija bí ila al-Jabbar jalla jalaluhu, àwọn gbé débi pé ànábì dọ́dọ̀ ọba dẹ́dà. Fàdánà minhu hatta kana qaba qawsayni aw adna. Ànábì wa súnmọ́, ó súnmọ́ ọba, ó súnmọ́. Zan ìhun tí ń jẹ́ àlàfo tí ń bẹ láàrin òun àti ọba dẹ́dà, àlàfo yìí kò jìnnà. Ẹ̀rí fa awha ila abdihi ma awha. Ọlọ́run wa ní kí àwọn ohun tí a fẹ́ fún ànábì gẹ́gẹ́ bí wáàyí ń padà wá ṣẹlẹ̀. Ma hunaka fihi ibham. Ẹ̀rí ma àwọn kan fa awha, àwa fún wáàyí ila abdina, ila abdihi. Ọlọ́run ní pé òun fún ànábì wáàyí ma awha. Àmà inú àwọn kan náà as-salawatul mafruḍa, tó túmọ̀ sí pé àwọn kan tó bá lẹ́dà fún ànábì gẹ́gẹ́ bí tó fún ní ìró gẹ́gẹ́ bí wáhàyí, ìwọ̀n tó kílẹ̀ ni. Wa minha as-salawatu al-khamsa al-mafruḍa. Falamma fafurida alayhi 50 salatan. Ẹ̀rí nínú àwọn ohun tí wọ́n fi kọ́ ànábì lọ́rùn tó mọ̀ jẹ́ ọ̀ranyàn lọ́rùn ànábì bákan náà lẹ́yìn àwọn àlòmọ́ rẹ̀, òun náà ní kí ni ìrun 50 haka tá à ń kí márùn lónìí, 50 haka alámọ̀kí bí tọ́lọ́run ṣe gbé ilẹ̀ fánàbì ni. Faraja hatta mara ala Musa. Ẹ̀yí ànábì wá wà tó ànábì padà, ànábì wá padà, ó wá gbẹ̀gbẹ̀ Musa. Faqala lahu, ànábì Musa wá ń sọ fún ànábì pé bima amaraka rabbuk, bima amaraka rabbuk, èwo lọba dẹ́dà parẹ́, kí lọba dẹ́dà parẹ́ láṣẹ, àṣẹ wo ló ń gbé bọ̀? Qala bi khamsina salat, bi khamsina salatan. Ọlọ́run pa mí láṣẹ 50 haka. Wákàtí mélòó? Wákàtí 50, 50 haka, yàní wákàtí lọ́lọ́run pa mí láṣẹ. Qala inna ummataka la tutiqu dhalik. Ànábì Musa ní àwọn ọjọ́ ẹ̀ wọn nágbára láti ṣe. Ànábì Musa ò mọ ohun tí ń jẹ́ kọ̀kọ̀, àmọ́ ó fi wọn àwọn ọjọ́ tí ẹ̀ ohun tí wọ́n pa àwọn ọjọ́ ẹ̀ láṣẹ tí ò ṣe, ó yí pé irúfẹ́ ohun tí wọ́n pa àwọn ọjọ́ tòun láṣẹ tí ò ṣe yìí báyìí, inú àwọn òfin á ń pa àwọn ọjọ́ tòun láṣẹ, àwọn òfin kan bẹ tí ò ṣe léyìí tó súnmọ́ ìjọ tiwọn náà ò ní lè ṣe. Irji ila rabbik fas'alhu at-takhfifa li ummatik. Ìwọ ànábì padà sọ́dọ̀ àwọn ọjọ́, kò wá lọ béèrè kọba dídà kó ṣe kíni, kó ṣẹ̀dínkù fún wọn. Faltafata ila Jibrila, iltafata ila Jibril. Ànábì wá wo ànábì Jibril, ó wo malaika Jibril, ó wo malaika Jibril, ka annahu yastashiruhu fi dhalik, gẹ́gẹ́ bí ẹni tó ṣe gbé kíni ń tọrọ ìmọ̀nà lọ́dọ̀ rẹ̀. Fa ashara annam in shit. Malaika Jibril wá ní tó bá ti wù ẹ́ kò jẹ́ ká padà sọ́dọ̀ ọba dẹ́dà. Fa'ala bihi Jibril hatta ata bihi al-Jabbar tabaraka wa ta'ala. Ànábì malaika Jibril tó wá gbé ànábì bẹ́ẹ̀, malaika Jibril ó gbé ànábì títí wọ́n fi dọ́dọ̀ ọba dẹ́dà. Wa huwa fi makanihi, ọba dẹ́dà ń bẹ ní ààyè ẹ̀. Hadha lafzu al-Bukhari fi ba'd turuq. Fa huwa fi makanihi tí a fi kún yẹn. Ẹ̀rí lafzu wa ó wá gbólóhùn wa ní Bukhari nínú àwọn ìgbà mi àti Bukhari gbà wá. Fawada anu asharan. Ẹ̀rí ànábì wa, Ọlọ́run wa ní kí ànábì kó padà pẹ̀lú wákàtí 10. Wada anu ashran, ó padà pẹ̀lú wákàtí 10. Summa anzala hatta mara bi Musa fa akhbarahu. Ẹ̀rí Ọlọ́run ó gbé wákàtí 10, ó gbé kó fún. Ẹ̀rí ó gbé wákàtí 10 kó fún. Ẹ̀rí ló mú kó kàrán. Summa anzala hatta mara bi Musa fa akhbarahu. Ànábì gba ẹ̀gbẹ́ Musa, ó fi ń yé Musa pé à báyìí lórí o, ó ní irji ila rabbika fas'alu takhfif. Gbogbo ìgbà tí ànábì bá ń gba ara Musa kọjá, wọ́n gbé 10 kò fún, wọ́n gbé 20 kò fún, wọ́n gbé 10 kò fún. Gbogbo ìgbà tí bá ń gba ara Musa yẹn, Musa máa ní padà sọ́dọ̀ ọba dẹ́dà, kó ọba dẹ́dà kó dínkù fún àwọn ìjọ rẹ̀. Ẹ̀rí. Falam yazal yataraddad bayna Musa wa bayna Allahi azza wa jal. Ànábì ò yẹ kó bò tó ṣe ká ní pé ń gbára Musa, ń pò lọ́dọ̀ Musa, ń padà sọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, hatta ja'alaha khamsan, títí ọba dẹ́dà fi sọ́ di márùn, wákàtí márùn tí à ń kí lónìí. Fa amarahu Musa bi ruju wa su'al takhfif. Ẹ̀rí. Musa tó wá pa láṣẹ pé ìjọ ò ní padà sọ́dọ̀ ọba dẹ́dà pẹ̀lú wákàtí márùn tó kí tó gbà yìí? Padà sọ́dọ̀ ọba dẹ́dà wákàtí márùn yìí kan tó kọ́ ọba dẹ́dà tó kó tó tọ́ lọ́dọ̀ ọba dẹ́dà kó ṣe kí ni, kó tó fúyẹ́ fún ẹ jù. Faqala qad istahyaytu min rabbi walakinni arda wa aslim. Ayé ó ní mo ti, ó ti tó, ojú ń tì mí, èyí kí tó padà sọ́dọ̀ ọba dẹ́dà lẹ́yìn tí ń bí. Ànábì ní arda, òun yọ́nú sí, wa aslam, òun ju pàjẹ́ sẹ́lẹ̀ ẹ̀ fún èyí tí ọba dẹ́dà pa òun láṣẹ yìí, òun ṣetán láti gbà. Falamma ba'uda nada munadin, nígbà tí ànábì wá jìnnà, olùpèpè wá pè pé ó wá kéde, qad amdaytu faridati wa khaffaftu an ibadi. Ẹ̀rí amdaytu faridati, àṣẹ mi mo ti jẹ́ kí ó wà lé ibi tó ṣe wà. Ẹ̀rí, khaffaftu an ibadi wa khaffaftu an ibadi, òun ti gbé fúyẹ́ fáwọn ẹrú sìn o. Pẹ̀lú bẹ́ẹ̀ jama, wákàtí márùn là ń kí lónìí, àmọ́ ní ládẹ́ni tí ń kí wákàtí 60. Àti pé kí la fẹ́ ní mánà òní ń bẹ pé ìrun pọ̀ àwa dínkù. Mánà ẹ̀ ni wípé mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú láti consacrer ọ̀pọ̀ ìgbà rẹ̀, nítorí tá a bá fẹ́ ló 50 raka la fẹ́ fi mọ kí á yẹ pé a mọ̀ consacrer ohun tí ń jẹ́ ètò ìgbésẹ̀ ètò, a mọ̀ consacrer wa púpọ̀ fún ìrun. Èyí tá a mọ̀ rí ṣe níbi ètò ìgbésí ayé wa rí pé ló fẹ́ mọ ṣe kí ló fẹ́ mọ kéré. Pẹ̀lú pé ó pé wákàtí márùn-ún yìí báyé náà, ẹ jẹ́ á gbìyànjú ká mójútó òun dáadáa. Pẹ̀lú pé wákàtí márùn-ún náà là ń kí, ẹ jẹ́ á gbìyànjú ká ṣe kí ni, ká mójútó ohun tí ń jẹ́ àlámọ̀rí òun dáadáa. Báwo la ṣe ń kí òun gbà? Ọ̀pọ̀ mùsùlùmí ní ò má. Téèyàn ò bá mọ ìrun kí, tó wá já sí pé ó wá kú, kó má retí ìkẹ́ Ọlọ́run. Téèyàn ò mọ̀ òun kí, kò sì béèrè. Lẹ́yìn tó ṣe ká ní bí hujjatin, pẹ̀lú àwíjàre pé jáhìlù ni mí, aláìmọ̀kan ni mí. Aláìmọ̀kan, àìmọ̀kan ò sí níbi tó ṣe ká ní pé o nẹ́tọ̀ láti bi àwọn èèyàn tó o sì béèrè, kò sáìmọ̀kan, àìmọ̀kan kò bẹ̀. Kayfa nusalli, àwọn tafsir kan bẹ táwọn àfáà sọ fún wa pé ọ̀ràn èèyàn ni fún gbogbo èèyàn kó mà. Akimi sọlá wa atu zaka aw sumu kutiba alaykum siyam kama kutiba ala alladhina min qablikum. Àwọn tafsir, àwọn tafasir yẹn, àwọn ìtumọ̀ yẹn níbi ìtumọ̀ Kùránì yẹn, àwọn àfáà ní ọ̀ràn yẹn ni kéèyàn mà. Kayfa tusalli, akimi sọlá, báwo la ṣe máa ń kírun gbà? Gbogbo ẹni tó ní tó fẹ́ yan zakat, báwo la ṣe máa ń yan zakat gbà? A fẹ́ kírun, a fẹ́ gbàwẹ̀ ni, báwo la ṣe máa ń gbàwẹ̀ gbà? Ìsán sọlá láha akad, ìrun ó ní àwọn rókónù ẹ̀, a gbọ́dọ̀ gbìyànjú láti béèrè rẹ̀, àìtijú rẹ̀. Nítorí pé nígbà tí a bá kú, ìkan àkọ́kọ́ tó fẹ́ wá bẹ̀ wá wò nínú sàárè wa, òun náà ni ìrun. Bí tó bá ṣe wá kí gbà ló ṣe yọ sí ẹ̀. Báwo la ṣe ń kírun gbà? Báwo lòlùmí ṣe ń lọ sòjúdù gbà? Ṣé wọn tá ń ka sòjúdù ìwọ sì mà? Ìwọ̀n tá ń ka rúkú ìwọ sì mà? Àárín sòjúdù sí báwo la ti pè ìjókòó tá à ń jókòó láàrin sòjúdù méjèèjì, ta ló mà? Ó bá ti mà, ṣó dára ká ti wọ fáwọn èèyàn kí wọ́n gbọ́ ná. Àwọn àfáà tí wọ́n bẹ pẹ̀lú ẹ̀ ní mọ́sálásí, àwọn tó mọ̀ pé wọ́n mọ̀ ju ẹ lọ, kà á fún wọn kán gbọ́ tiwọ́ bí tó ṣe ń ka tiwọ́. Tá àṣìṣe bá wà bẹ̀ kí wọ́n tún ṣe fún ẹ. A lè ní kó yá, a lè ní kó pẹ́ kó yá, a sì lè ní kó yá ló yá kó sì tó pẹ́.
Nítorí pé aníkúlápò ni wá, à ń gbé ìrìn ni, wàlá, à ń gbé ìrìn ni. Àkánù sọ́lá agbọ́dọ̀ má, wajibatuha, àwọn ọ̀ranyàn irun agbọ́dọ̀ má. Àwọn kan yìí àbújẹ́ kò tí ń bẹ láwùjọ wa ní pé kí ni a fẹ́ gbọ́ wáàsí, a nítàn láti gbọ́ wáàsí. Ilé ayé yìí náà ṣáánà ni. Alhaakumut takathur hatta zurtumul maqabir. Ilé ayé àádá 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 ilé ayé náà ni títí a fi lọ bẹ sàárè wò. Kò sẹ́ni tó parí pògámù ilé ayé o tó fi lọ o, abàdà. Kò sẹ́ni kan tó parí pògámù tó fi lọ o. Àmọ́ wàánú ẹ̀ náà ni inú pé pògámù, àmọ́ mú pògámù, mú pògámù. Kódà ẹni tó ti kú tí wọ́n ń gbé sí nísì tí bá ń bẹ láyé tẹ́lẹ̀ ni ó ti ní pògámù tó fẹ́ tó. Ìdán ká gbìyànjú, ihun tó padà kù wá kù náà ni òun náà ni ohun tí ń jọ́rọ̀ ẹ̀sìn dé, ohun tí ń jọ́rọ̀ ìrun dé. Ẹ̀já gbìyànjú ká ṣe kí ni, ká wádìí nípa ìmọ̀ bí ta ṣe ń kírun. Lisọ́lá arkan, wàlísọ́lá wajibat, wàlísọ́lá súnanun. Ìrun ní súnà, àwọn súnà ìrun agbọ́dọ̀ máa. Tí ìrun bá wó, báwo la ṣe máa ṣe kí la máa náwó gbà, agbọ́dọ̀ máa. Báwo ni wọ́n ṣe wá jẹ́ mùsùlùmí tí wọ́n gbà? Ọ̀nà gbà ó ló ń gbẹ̀kọ́ ìjẹ́ mùsùlùmí yẹn tó mọ bí ta ṣe ń kírun gbà? Àtàhíyàtù, àtàhíyá, báwo la ṣe ń mọ̀, báwo la ṣe ń kọ́, báwo la ń kà á gbà, báwo ni wọ́n ń ka tiwọ́ fi hàn àwọn èèyàn, má gbé pamọ́. Sọ̀látù Ibrahimiyya, báwo la wọ́n ń ka tiwọ́ fi hàn àwọn èèyàn, má gbé pamọ́. Nígbà tó bá ń béèrè ọ̀nà òwò, ọmọ tó máa ń kanlẹ̀kùn àwọn èèyàn tó fi máa béèrè ọ̀nà bísínẹ́sì. Ihun tọ́lọ́run bá tì torí ẹ̀dá wa ni ihun tí ń jẹ́ ẹ̀sìn. Inú àwọn ohun tí ń jẹ́ gbòógì níbi ọ̀wọ̀ ẹ̀sìn lẹ́yìn shahadatain tá ti gbọ́ Ọlọ́run bá gbọ́, tá gbà nábì gbọ́, kí ló kàn? As-sọlá, iqamu s-sọlá. Òun náà ní ká gbé òun dúró. Òun lànábì lọ gbà wá fún wa. Ọlọ́run ò fi òun lẹ̀ pé Ọlọ́run fẹ́ gbé fún Màlẹ́kà Jibril. Kò jẹ́ laysa bí wasitati wahyi, bí wasita Jibril, kì í ṣe pẹ̀lú wásítọ̀ ẹ̀ǹtẹ̀mídìí pé Màlẹ́kà Jibril jẹ́ ẹ̀ǹtẹ̀mídìí láàrin òun àti láàrin Ọlọ́run àti ànábì. Rárá, Ọlọ́run ní kí ànábì wá sí odidi sánmọ̀ kó wá ṣe kí ni, kó wá gba ìrun ni. Tẹ́ fi mọ̀ pé ìrun tí ń jẹ́ ìrun, ìrun tó ga ni. A ò gbọ́dọ̀ fi ìrun lẹ̀ ní àkókò kan. À ń ṣe súnà ni, ìrun ò gbọ́dọ̀ lọ, kò sówó tá a lè bá pa. Ṣẹ́rí gbogbo ohun tí à ń kó jọ yìí ló padà tán, tí ò sí tàbí ṣùgbọ́n ló padà sán. Wọ̀yẹ́fìnà má hawahu, wọ̀yẹ́fìnà má hawahu al-mulku aslan, wọ̀yẹ́fìnà má hawahu al-mulku aslan, wa fi'lul khayri inda Allahi baqi. Hakadha. Gbogbo ohun tá à ń kó jọ yìí ló padà tán. Tálátà ń kójọ fún, à ń kójọ fúnra wa, à ń kójọ fún àwọn kan tó fẹ́ jogún wa, à ń ṣe wàhálà fáwọn kan lásán lásán. Èyí tá a bá jẹ sínú ní tiwa, èyí tá fi tá aṣọ tá wọ̀ tó ṣá òun ní tiwa, èyí tó fi ṣe sàárà sílẹ̀ Ọlọ́run ọba ní tiyẹ ló padà bá. Wa ma tuqaddimu li anfusikum min khairin tajiduhu inda Allah. Àwọn òwe tá à ń kójọ yìí, ilẹ̀ lọ́tún, ilẹ̀ lósì, ilé gba ilé láwo, à ń kójọ fáwọn kan ni táwọn padà wá gbádùn ẹ̀ lẹ́yìn wa. Èyí tá a bá mọ̀ ọ́nà ká tètè yọ ká fi ṣiṣẹ́ Ọlọ́run ọba kíkú tó dé. Àìmọye ogún lẹ̀ tí wọ́n ti pín wọ́n náà bá sún wọn báyìí, wàhálà dé, yàn kó ya wèrè nú wọn. Òun náà ni ibi tá a bá dé nìyẹn. Subhanallah. Ìgbà tá a kọ́ ọmọ ẹlẹ́sìn, àyẹ̀mọ́ kọ́ ọmọ ẹlẹ́sìn, wàhálà ni máa ń bí. Nígbà tó ọmọ bí ta ṣe kí òun gbà, ọkàn ti le bí àpáta. Subhanallah al-karim. Ìdá ihun tá à ń pè ní ọ̀rọ̀ ẹ̀sìn, jàmá mùsùlùmí, ihun tó ṣe pàtàkì ni. Ẹjá kọ́ ọmọ wa lẹ́sìn. Naam. Summa dhakara Ibn Qayyim khilafan fi ru'yatihi rabbahu tabaraka wa ta'ala. Ibn Qayyim al-Jawzi nínú tírà rẹ̀, ó ń fi yé wa pé ó wá ṣàlàyé nípa ìyapa tí ń bẹ láàrin àwọn àáfà níbi pé ìjà ànábì sallallahu alaihi wasallam ìjórí ọba adẹ́dà. Ọ̀rọ̀ wáyé táwọn àáfà sọ. Summa zaka kalaman li Ibn Taymiyyah bi hadha sadad. Ó wá mú ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ àáfà rẹ̀, ọmọlẹ́kí ó mọ́rọ̀ àáfà wa. Wa hasul bahs anna ru'ya imam wa el-Mubarakfuri el-Hindi, tí rẹ̀ la fi ń ṣiṣẹ́, la fi ń ṣe ṣáhù, la fi ń sọ̀rọ̀ fúnra wa. Òun náà mú ọ̀rọ̀ wá lọ́tọ̀ọ̀dọ̀ Ibn Qayyim.
Tí ń gbé wánu tíra rẹ̀. Ibn Qayyim wá ṣàlàyé fún wa nípa ọ̀rọ̀ àfáà rẹ̀ Ibn Taymiyyah. Ó ní ohun tó mọ̀ jẹ́ ọ̀rọ̀ níbi ìwádìí òun ní pé kí ni lam tasbut aslan, kò fẹsẹ̀ múlẹ̀ pé ànábì Ọlọ́run o, ànábì Ọlọ́run o, ẹ̀dá kò ní rí Ọlọ́run ọba títí a fi ṣe kí ni, a fi kú. Tá bá kú bù ṣe, a padà wọnú àlìjánà. Nígbà tí a bá wọnú àlìjánà, àwọ̀ wa tí a wà yìí, àwọ̀ ó ti yí padà ní ti dáadáa. Ló máa kù kan ọyọ̀ kan tó bá dẹ́dà fi ṣe kí ni, tó bá dẹ́dà ó fi hàn wá. A máa bèèrè wá pé kí lọ́lọ́run tó fi hàn wá bí ìgbádùn tá à ń gbádùn yìí báyìí. Ọlọ́mọṣàṣe mi àti lọ́mọ àlìjánà, ọlọ́mọṣẹ́ wa lọ́mọ náà. Ọwá kò yẹ Ọlọ́run ọba, wíwo Ọlọ́run ọba. Ọlọ́run lilladhina ahsanu al-husna wa ziyada. Gbogbo àwọn tó ṣe ká pé ahsanu al-husna, tọ́lọ́run ní pé wọ́n ṣiṣẹ́ àlìjánà, wọ́n rí àlìjánà wọ̀ ní ti dáadáa, wa ziyada, wa ziyada huna, àwọn àfàtò wa huwa madha aziyada hiya madha ru'yatullahi subhanahu wa ta'ala, òun náà ní rí Ọlọ́run ọba dẹ́dà. Ó wá kù fẹ́ni tó lo súnà tó ń lo Kùránì nìkan bí tó ṣètò. Àwọn tánà wò lè súnà, àwọn ò fẹ́ lo súnà, àfẹ́ lo hadith, Al-Qur'an nìkan la fẹ́ lò. Ó kù bí láṣẹ tú ziyada. Aziyada huna ru'yatullah subhanahu wa ta'ala. Wa huwa qawlu lam yaqulhu ahad min as-sahaba. Kò sẹ́ni tó sọ pé ànábì orí Ọlọ́run ọba náà sọ̀hábà ní sísọ ṣákálà. Wa ma naqala an Ibn Abbas min ru'yatihi mutlaqan wa ru'yatihi bil fu'ad fal awwal la yunafi athani. Ẹ̀rí àmọ́ ohun tó wáyé lọ́dọ̀ pé Ibn Abbas sọ pé ànábì orí Ọlọ́run, ànábì orí Ọlọ́run ní pẹ̀lú ọkàn rẹ̀. Ẹ̀rí ànábì rí Ọlọ́run ọba pẹ̀lú ọkàn, àmì Ọlọ́run ọba. Ọlọ́run laqad ra'a min ayati rabbihi al-kubra. Subhanallah. Tafsir méjì ní àyà yẹn ni. Tafsir àkọ́kọ́ ni pé ra'a min ayati rabbihi al-kubra, ó rí àwọn àmì Ọlọ́run ọba dẹ́dà. Tafsir yẹn òun ní fi ń ṣe kí ni, ń fi wà rajih jùlọ, òun ló wà arjah. Àmọ́ laqad ra'a min ayati rabbi wa laqad ra'a min ayati rabbihi al-kubra, orí yìí tí fi ń ga jùlọ náà àwọn àmì Ọlọ́run bàbá dẹ́dà, èyí tó fi ga jùlọ, èyí tó fi ga jùlọ, kò sí kankan tó tó ga tó má. Tafsir mi nìyẹn. Àmọ́ tafsir tí a tù léyìí tó fẹsẹ̀ múlẹ̀, inú àwọn àmì Ọlọ́run ọba tí fi ń ga òun lórí, kì í ṣe èyí tó fi ga jùlọ náà àwọn àmì Ọlọ́run ọba lànàbí sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ànábì rí Ọlọ́run ọba pẹ̀lú ọkàn. Ẹ̀rí summa qal wa amma qawluhu ta'ala fi surati an-najm summa dana fatadalla fa huwa ghayru dunu alladhi fi qissati al-Isra, fa inna alladhi fi surati an-najm huwa dunu Jibril wa talih kama qalat Aisha wa Ibn Mas'ud wa siyaq yadullu alayhi. Wa amma dunu wa tadalli fi hadith al-Isra فذلك الصريح في أنه دونو رب تبارك وتعالى وتليه. Naam, ní wàrà ṣàṣà a lọ síbi àlàyé ráńpẹ́ níbi àwọn ihun tí Ànábì sallallahu alayhi wa sallam tí ó rí níbi rihla rẹ̀, níbi ìrìn àjò yìí. Ìzánà èyí tí a tẹ̀síwájú yẹn, ọ̀rọ̀ níbi pé ó rí Ọlọ́run, ó rí Ọlọ́run ọba, kò rí Ọlọ́run ọba lẹ́nu kan. Ànábì ò rí Ọlọ́run, ó rí pẹ̀lú ọkàn rẹ̀. Èyí náà túmọ̀ sí pé ó rí ní rírí. Nínú àwọn ohun tí wọ́n gbé fún Ànábì sallallahu alaihi wasallam tí Ànábì rí nígbà tó lọ al-Isra wal-Miraj, urida alayhi al-laban wal-khamr, wọ́n gbé fún Ànábì, wọ́n gbé ohun tí ń jẹ́ laban, èyí ni wàrà, àti ohun tí ń jẹ́ ọtí, wọ́n gbé fún Ànábì. Faqtara laban, Ànábì ṣàṣà labani, èyí ni wàrà. Faqil, àwọn sọ fún pé hudital fitra, Aw usibta al-fitra. Amma innaka law akhasa al-qamar gawat ummatuk. Allahu akbar kabira. Ànábì wọ́n ní Ọlọ́run ọba fi ẹ́ mọ̀nà tó já sí pé o ṣe choice ìwọ̀n tí ń jẹ́ wàrà tó ṣe choice ọtí. Bí bẹ́ẹ̀ kọ́, gbogbo àwọn ọjọ́ ẹni wọ́n bá ṣe kí wọ́n bá sọnù pẹ̀lú ọtí. Ìdán kò síbì kan tọ́lọ́run ti sọ pé ẹ mutí díẹ̀díẹ̀ o. Jàmá mùsùlùmí, àṣìsọ lẹ́nu mùsùlùmí o. Kò síbì kan àbẹ́lọ́run kọ tí díẹ̀díẹ̀ ni ẹ̀fílẹ̀ díẹ̀díẹ̀, irọ́ ni. Tó bá gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu àfáà kan, ó fẹ́ ṣì ẹ́ lọ́nà ni, irọ́ ni. Kíkọ ọtí lásìkò ànábì ó wáyé mutadarijan, ní ìpele ìpele, step by step ló wáyé. Ní ìjọ tó wáyé tọ́lọ́run fi wá ń fi lélẹ̀ fáwọn sọ̀hábà, Ọlọ́run ní hálà antum muntahun, ní ìsìnṣẹ́ dúró láti kọ́ pé ẹ fẹ́ mutí nàbí báwo? Wọ́n ní bàdà, àwọn ti gbọ́. Nínú ẹgbà wa wọ́n fi ń yé wa pé ìlú Mọ̀dínà ó kún fún àgbàrá ọtí ni, táwọn yẹn gbé ọtí dànù, wọ́n jáwọ́ níbi ọtí láti ìjọ náà lọ. Ìdájọ́ tó ti wà láti ìjọ náà lọ, ìdájọ́ náà látò mọ̀ lò títí fi dì sí pé ọtí o kì í ṣe ká ní ká mu díẹ̀ díẹ̀ mọ́ bí tá ṣe mọ́ gbọ́ abadan, àyè mọtí díẹ̀ díẹ̀. Ìwọ náà wo ohun tí ọtí ó sọ ẹ́ dà. Ọtí ó sọ̀yàn di pé ara ó mọ bófró láì má jẹ ejò, gbogbo ohun tí ń jẹ́ ẹsẹ̀ ó padà lé láláì má jẹ aboyún. Subhanallah, gbogbo ètò wà pa tí yóò ní ṣe wù ẹ̀rí. Ìdá ṣẹ̀ríà islamiyya, ṣẹ̀ríà islamu ó kìlọ̀ fún wa pé kí ni kí a mu ọtí láti ìgbà múùsù waqtil wahyi, láti ìgbà tí ànábì ti ń gba wáyé tọ́lọ́run ti kọ̀ fáwọn sàhábà o, a ò gbọ́dọ̀ ṣe kí ni, a ò gbọ́dọ̀ mọtí mọ́. Nínú àwọn èèmọ̀ tí ànábì rí nínú rihla yìí, nínú ìrìn àjò, wàrọ̀ arba'ata anhar yakhrujuna min asli sidratil muntaha, ó rí àwọn akérèmọdò mẹ́rin tó ṣe ká ní pé wọ́n ń jáde ní ìpìlẹ̀ báyìí níbi tí sidratil muntaha, ibi igi muntaha tó ṣe kíni tó dó, wọ́n ń jáde, wọ́n ń jáde bẹ́ẹ̀. Naran zahiran wa naran batinan, akérèmọdò méjì tó ṣe ká ní pé ó wà ní gbangba, akérèmọdò méjì tó ṣe ká ní pé kíni kò hàn. Fazahiran huma an-Nil wal-Furat, Nil àti Furat, Nil àti Furat, Nil ẹ̀rí. Wal-batinan naran fil janna, èyí tó máa jẹ́ méjì tó pamọ́ ní náà méjì akérèmọdò tí ń bẹnu àgbàlìjánà. Wọ́n wá ní wala'alla ru'yata an-Nil wal-Furat kanat isharatan ila tamakkun al-Islam min hadain al-qatrayn. Wọ́n fi yé wa pé ó ṣeéṣe kó já sí pé yírí àwọn odò akérèmọdò méjì tí Nil àti Furat yìí fi hàn pé Islam padà wá ṣe kí ni, ló padà wá jẹ ọba ní àwọn àyè yẹn, àwọn àyè kan tí wọ́n gba Islam ni. Kí ọba dẹ́dà kí ó kún wa, ó wá ká tẹ̀síwájú jù báyìí lọ. Àmọ́ ṣùgbọ́n sábà ìjọba àkókò á padà dá dúró báyìí. Èyí tí a sọ náà kí ọba dẹ́dà kó ṣe láti ọgbà fẹ́mi àti la hawla wala quwwata illa billah. Àwọn fi dídá àsìkò fi ṣàdúrà fún gbogbo wọn tí wọ́n bẹ ní ilé iṣẹ́ yìí. Gbogbo dídára yín ọlọ́mọṣàjò dára kalẹ̀, gbogbo kíkan ọlọ́mọṣàbà sọ́dìdùn. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.